الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي عافانا وآوانا وكفانا وهدانا للإسلام ولم يجعلنا نغدو إلى كنيسة أو نعكف إلى وثن أو نجثو لصنم، وإنما برحمة منه وفضل وإنما جعلنا برحمة منه وفضل من أمة مصطفاة مجتباة مرحومة. هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج، ملة أبيكم إبراهيم، هو سماكم المسلمين من قبل. والصلاة والسلام على عبده ورسوله المفضل على جميع العباد، صلى الله عليه وعلى آله وأصحابه وأعوانه وسلم تسليما كثيرا. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣàánú wa, ọba tó kẹ́ wa, tó fi ọ̀nà Ìsìláàmù tó fi mọ̀ wá. Ọba àní ló ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A dúpẹ́. Bá a bá wo àyíká tá a wà gbègbè, ara wọn míì tó ṣe pé bọ́lọ́hun ṣe ṣà wá lẹ́ṣà, tó fi Ìsìláàmù pọ́n wa lé, tó ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad yìí, àwọn míì ń bẹ tó ṣe pé ibòmíì ni wọ́n wà. Ara wọn míì, dípò kí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn Ànábì, àwọn míì jẹ́ ọmọ lẹ́yìn èṣù. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ara wọn kan tí wọ́n máa ferí balẹ̀ fún nǹkan tọ́lọ́run ọba dá. Àwọn míì wọ́n máa rá bàbà fáwọn òòṣà, ẹlòmíì ń gbẹ́bọ. Gbogbo nǹkan tọ́lọ́run ọba ṣe léèwọ̀, ìdí rẹ̀ lẹ́lòmíì wà. Àwa tọ́lọ́run ọba wá ṣàlẹ́ṣà, tó ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì, tó fi Ìsìláàmù pọ́n wálé, a mà dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Alhamdulillah, Alhamdulillah. Tó, àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ tíyantíyan fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì tó ṣe pé gbogbo ọlá tí èèyàn máa ń ní láyé, ó fi tiẹ̀ fi tọ́ta Ànábì wa Muhammad lẹ́yìn ni. La ilaha illallah, Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo ìkẹ́ tí èèyàn máa ń ní láyé, ó fi tiẹ̀ fi tọ́ta Ànábì wa Muhammad lẹ́yìn ni. Gbogbo ìmọ̀ tí èèyàn máa ń ní láyé, ẹ̀yìn Ànábì wa Muhammad ló máa wà. Gbogbo nǹkan tí èèyàn máa ń ní láyé, Ànábì ní bẹ níwájú nípa dáadáa. Tó, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad. Tí bá ti wá ń bá Ànábì, gbogbo àwọn sàhábà rẹ̀ tí wọ́n jẹ́ ìrànlọ́wọ́ fànábì, tánábì fi ríṣẹ́ rẹ̀ ṣe dáadáa ní Ọlọ́run o, àtìkẹ́ àtìgẹ̀ yìí, Ọlọ́run jẹ́ ó kárí ẹnìkọ̀ọ̀kan wọn. Tó, gbogbo àwa náà tá a wá gbẹ́sẹ̀ lé gìgìrísẹ̀ Ànábì, tá ń tẹ̀lé súnà rẹ̀, Dákun Ọlọ́run, má yọ wálẹ̀ nínú ìkẹ́ o. Ọlọ́run dákun, má yọ wálẹ̀ nínú ìkẹ́. Bọ́bá wá dijọ́ àgbéǹde alkiyama, má yọ wá kó nínú ìjọ Ànábì wa Muhammad níjọ́ náà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Sunna TV Yorùbá, iléeṣẹ́ alálùbáríkà, àwọn kan ló bò láṣìírí, ó wá tọ́ wọn sọ́nà, wọ́n wá dárú nǹkan ńláńlá yìí, wọ́n dá a kalẹ̀, gbogbo ayé wá ń jẹ àǹfààní látara rẹ̀. Àwọn àfáà wa ń kọjá, wọ́n wá ń bi ìmọ̀, wọ́n ń bì í sílẹ̀, wọ́n fi ń gbin ìmọ́lẹ̀ sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun, Sunna TV, dákun Ọlọ́run, má jẹ́ ọwọ́ òkun láyé o. Jẹ́ Kẹ́mi Sunna TV, jẹ́ Kẹ́mi rẹ̀ ó gùn ju ẹ̀mí àwọn tí wọ́n dálẹ̀ lọ. Àfáà wa àgbà Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run dákun, ọwọ́ aburú Ọlọ́run ò ní jẹ́ ó kàn yín, kò ní kàn yín, bẹ́ẹ̀ ni kò ní kan gbogbo nǹkan tọ́lọ́run ọba jogún fún yín. Tó àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe, àwọn Aláàjì wa Alhaj Abdulrazak, àwọn Aláàjì wa Alhaj Yakub, àwọn Aláàjì wa Alhaji Musa, àtàwọn ọmọ bàbá náà látòkèdélẹ̀ wọn, albarka tó péye, Ọlọ́run dákun máa bá wa jogún rẹ̀ fún wọn. Allahumma amin, Allahumma amin. Tó ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lẹ́ni, òun náà ni ọ̀rọ̀ nípa ọdún. Kí ní jẹ́ ọdún nínú Islam, àti pé ìrun ọdún kíkí báwo la máa ń kí gbà, bákan náà kútùbà ọdún báwo la máa ń ṣe é gbà. Tó ǹjọ́ dáa kí gbogbo mùsùlùmí ó lọ yídì kàbí kò dáa? Á mẹ́nu bà wọn ìpele yìí lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, kọ́lọ́run ọba kó ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa. Bá a bá ní ọdún nínú èdè Lárúbáwá, wọ́n jẹ́ ó yé wa pé al-eidu huwa ar-ruju'u wal-'aud maratan ba'da ukhra. Wọ́n ní ohun tí ń jẹ́ ọdún, òun náà ní kí nǹkan ó padà, kí nǹkan kó máa yípo, tó bá lọ kó tún padà, tó bá lọ kó tún padà. Wọ́n ní ohun tí ń jọ́dún nìyẹn. Tó àwọn àfáà fi wá yé wa pé ọdún huwa ismun lima ya'udu min al-ijtima' al-'am ala wajhi mu'tad. Wọ́n ní ohun tí ń jẹ́ ọdún, òun ni nǹkan tó ṣe pé orúkọ kan ni tó ṣe pé a máa ń lò fún nǹkan tí bá ń yípo, fún nǹkan tí ń lọ tí ń bọ̀ tí ń lọ tí ń bọ̀ lérí ìjọ tó ṣe pé bó bá lọ lọ́dún yìí, á tún máa ran kan pé kó wá lọ́dún tí ń bọ̀, tó bá lọ á tún ran kan pé kó wá nígbà míì. Wọ́n ní ohun tí ń jẹ́ ọdún nìyẹn. Tó jàmáà, bá a bá wá wò ó, tá a wò ó lọ wájú, tá a wò ó lọ ẹ̀yìn, ọdún, a lè fẹ́ sọ̀rọ̀ ọdún nínú Islam ká má mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ ńláńlá kan tó ṣẹlẹ̀ nígbà tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ìgbà ànábì délùú Madina. Ìṣẹ̀lẹ̀ ńláńlá kan ṣẹlẹ̀ nígbà tánàbí délùú Madina tó jẹ mọ́ ọ̀rọ̀ ọdún. Ànábì dé Madina, ànábì wá rí àwọn Nasọ́ra, àwọn Ansar tí ń bẹ nílùú Madina. Ànábì bá wọn, wọ́n ní ọjọ́ méjì kan tí wọ́n fi máa ń ṣọdún. Ọjọ́ méjèèjì ni ọjọ́ fàájì ní lọ́dọ̀ wọn, ọjọ́ ni wọn kìí ṣiṣẹ́, ọjọ́ ni wọ́n máa ń túraká ní. Tó wọ́n máa ṣọdún, wọ́n máa yọ̀, ọjọ́ àjọyọ̀ ní lọ́dọ̀ wọn, ọjọ́ méjì. Ànábì wá súnmọ́ wọn, Ànábì bi wọ́n, ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ àwọn ọjọ́ méjèèjì tẹ́ fi ń ṣeré yìí, ọjọ́ méjèèjì tọ́jọ́jọ́ ọdún lọ́dọ̀ yín yìí, kí nìdí rẹ̀, kí ló fà á tẹ́ fi mọ́ àwọn ọjọ́ méjèèjì yìí lọ́jọ́ ọdún? Èsì tí wọ́n fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sọ fún Ànábì pé inna aba'ana kanu yaktafiluna bihima fil jahiliya. La ilaha illallah, fil jahiliya. Ah, ìwọ Ànábì, ìbéèrè tó béèrè ni ìbéèrè ńlá ni, ṣùgbọ́n èsì rẹ̀ ni pé àwa náà bá àwọn baba ńlá wa tó ṣe pé ọjọ́ méjèèjì yìí Wọ́n fi máa ń ṣọdún ni nígbà ojú dúdú. La ilaha illallah. Ah, ẹ bá wọn, wọ́n ń ṣọdún, wọ́n ń fi àwọn ọjọ́ méjèèjì yí ọjọ́jọ́ ọdún lọ́dọ̀ wọn lásìkò tójú dúdú. Tó bá a ṣe bá wọn nìyẹn, àwa náà sì ń ṣe. Ah, Ànábì ní inna Allaha qad abdalakum bihima khayran minhuma yawmul fitr wa yawmul adha. Ah, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ọba ti fi àwọn ọjọ́ méjì kan, Ọlọ́run ti fi wọ́n pààrọ̀ ọjọ́ méjèèjì tẹ́yin fi ń ṣeré ní, Ọlọ́run ti fi wọ́n pààrọ̀ rẹ̀ fún yín. Ọdún méjèèjì tẹ́ ní, ọdún tó dáa jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ọba ti fi pààrọ̀ àwọn ọdún òní fún yín. Ànábì wá ṣàlàyé àwọn ọdún méjèèjì ní fún wa. Yaumul fitri, ọdún àwẹ̀, ọdún ìtúnu àwẹ̀, wa yaumul adha, ọdún iléyá. La ilaha illallah. Tá a bá ní àgbọ́yé ọ̀rọ̀ yìí dáadáa, a rí pé àṣé méjì náà lọ́dún lọ́dọ̀ mùsùlùmí, méjì náà lọ́dún lọ́dọ̀ mùsùlùmí. Ìdí ní tí a gbà nínú àwọn àfáà kan, ó fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìdáni inda uli nuha la thalisu lahuma liman yabghi salamata fi gadin alfitru wadduha wa kullu ziyadatin fiha khurujun an sabili Muhammadin sallallahu alaihi wasallam. Àfáà yìí jẹ́ ó yé wa pé ìdáni inda ahli nuha la thalisu, ó ní ọdún lọ́dọ̀ àwọn tí làákàyè wọ́n pé, lọ́dọ̀ àwọn tí wọ́n dá nǹkan mọ̀, méjì lọ́dún nínú Ìsìláàmù, kò pé mẹ́ta, méjì náà lọ́dún. Jàmá, ọdún nínú Ìsìláàmù méjì ni o, kò pé mẹ́ta o. Gbogbo nǹkan yòówù kàbí gbogbo nǹkan mìíràn tí wọ́n ń pè lọ́dún fún wa, gbogbo àwọn ọjọ́ míì tí wọ́n pè lọ́jọ́ ọdún fún wa ní jàmá, kì í ṣọjọ́ ọdún o. Bá a bá súnmọ́ àwọn tí wọ́n ń ṣe dáadáa, a rí i pé kéré òkèlè lè pọ́n ni, kéré òkèlè lè pọ́n ni. Méjì náà lọ́dún, alfitru wa duha, ọdún ìtúnu ààwẹ̀ àtọdún iléyá, méjèèjì nìyẹn, kò kọjá bẹ́ẹ̀. Bá a bá wá wo àwọn ọdún méjèèjì yìí, a rí i pé a máa ń ṣe wọ́n lẹ́yìn ìgbà táwọn ìbáàdà ńláńláńláńláńlá méjì tó bá kọjá ni. Ìtúnu ààwẹ̀, a fi odidi oṣù kan a fi gbà àwẹ̀ fọ́lọ́hun. Ọlọ́run wá ní bẹ́ẹ̀ bá parí àwẹ̀ ní, ẹ fi ọjọ́ kan ẹ fi ṣọdún. Ẹ wọdún iléyá, òpó kan gbòógì nínú Ìsìláàmù, òun náà ni hajj jẹ́. Àwọn alálàájì ti wà ní Mẹ́kà lọ́wọ́lọ́wọ́ yìí. Tó tí wọ́n bá wá parí, bá wá parí iṣẹ́ hajj, tó bá di ọjọ́ kẹwàá Zulhijjah, tó Ìsìláàmù tún làálẹ̀ pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà ẹ ṣọdún, ẹ túra lẹ̀, ẹ ṣọdún. A jẹ́ pé ọdún nínú Islam kìí ṣe ọ̀rọ̀ eré. Kódà ọdún nínú Islam ìbáàdà tún ni, á padà débẹ̀, ìbáàdà ni. Tó bá wá ní ká wò ó, kí ni àríwòye àwọn àfáà nípa ọdún? Láwọn àgbàlagbà àfáà, àwọn olùmọ̀, kí làríwòye wọn nípa ọdún? Bá a bá lọ ọ̀dọ̀ àfáà wa àgbà al-Imam Ash-Shawkani, bàbá jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní qila li yawmil fitri wal adha indani li annahuma ya'udani fi kulli sana. Yawmul fitri wa yawmul adha, ọjọ́ ìtúnu ààwẹ̀ àti ọjọ́ iléyá, a máa ń pa àwọn ọjọ́ méjèèjì ni a máa ń pè wọ́n lọ́jọ́ ọdún. Ọdún ní fáwa mùsùlùmí. Nítorí kí ni o? Li'annahuma ya'udani fi kulli sana. Ọlá pé àwọn ọdún ní ọdọọdún, àwọn ọjọ́ ní ọdọọdún ni wọ́n máa ń wá. Bí wọ́n bá lọ, wọ́n tún padà, bí wọ́n bá lọ, wọ́n tún padà, bí wọ́n bá lọ, wọ́n tún padà.
Láàrin yìí, tá a bá ṣọdún wùṣe, a máa ran kan pé a Ọlọ́run dákun, ọdún tí ń bọ̀, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. Àdúà ni, ṣùgbọ́n yóò gbà fúngbà kan ni. Àdúà ni, àdúà tó dáa ni pẹ̀lú, ṣùgbọ́n àdúà ni yóò gbà fúngbà kan ni. Èyí tó dájú ni pé ọdún tí ń bọ̀ yóò wáyé. Ǹjẹ́ yóò bá wa láyé kàbí kò ní bá wa láyé? A máa bẹ lọ́hùn rẹ̀ ni, a máa bẹ lọ́hùn rẹ̀ ni. Jama, ọdún, ìmáàmù wa Al-Baghawi rahimahullahu rahmatan wasi'a, Muhyi Sunna, orúkọ bàbá nù ni Muhyi Sunna. Bàbá ní al-Eidu yawmu surur. Ọdún ni, ihun tí ń jẹ́ ọdún, ọjọ́ ìdùnnú ni, ọjọ́ ayọ̀ ni, ọjọ́ tá a máa ń túra lẹ̀ ni, ọjọ́ tó ṣe pé èèyàn tún máa ń kún fún ìbáàdà pípọ̀ ni. Súnmìyà bihi li'audi minal farhi ilal farhi. Bàbá ni wọ́n wá sọ ọjọ́ ní lọ́jọ́ ọdún, ọlá pé oore máa ń yíká ni, ọlá pé ìdùnnú máa ń pọ̀ níjọ́ ni, ọlá pé ayọ̀ máa ń pọ̀, a máa ń túra lẹ̀ dáadáa níjọ́ ni. Ìdí tí wọ́n fi sọ lọ́jọ́ ọdún nìyẹn. Bákan náà, àfáà àgbà Az-Zamakhshari rahimahullahu rahmatan wasi'a, bàbá ní al-Eidu huwa surur al-a'id, fakullu yawmin shuri'a ta'zimuhu yusamma 'ida. Wọ́n ní ohun tí ń jẹ́ ọdún, ìdùnnú kan ni tó ṣe pé ìmọ̀ ń yípo, ló máa lọ yóò máa bọ̀ ni. Bó bá lọ lọ́dún yìí, àmọ̀ràn kan rẹ̀ lọ́dún tí ń bọ̀. Bó bá lọ lọ́dún yìí, yóò padà wá lọ́dún tí ń bọ̀. Bàbá fi wá ń yé wa pé gbogbo ọjọ́ tá a bá ti wá gbéga, tá a fún ní ọlá, gẹ́gẹ́ bí Ìsìláàmù ṣe fún ọjọ́ ìtúnu ààwẹ̀ àti ọjọ́ léyá, gẹ́gẹ́ bí Ìsìláàmù ṣe fún àwọn ọjọ́ nìníyì tó pọ́n wọn lé, tó fún wọn lọ́lá nì, gbogbo ọjọ́ tá a bá ti wá kàkún tó bẹ́ẹ̀, ọjọ́ ní la máa ń pè ní ọjọ́ ọdún. Jama, àfáà wa àgbà al-Allama Ibn al-Qayyim rahimahullahu rahmatan wasi'a, bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn, ó ní al-Eidu ma yu'tadu maji'uhu wa qasduhu min makanin aw zamanin. Bàbá ní ohun tí ń jẹ́ ọdún, òun náà ni nǹkan tó ṣe pé a ti sábà pé yóò wà, a sì máa ń ran kan rẹ̀. Tó bá a bá ṣọdún àwẹ̀, a máa ran kan pé bó bá dọdún tí ń bọ̀, ọdún àwẹ̀ ó tún wá. Bá a bá ṣọdún iléyá, a tún máa ran kan pé bó bá dọdún tí ń bọ̀, ọdún iléyá ó tún wá. Tó a máa ran kan rẹ̀, a máa retí rẹ̀ pẹ̀lú min makanin aw zamanin. Bàbá wa jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ yìí pé àṣé indu makani wà, bákan náà indu zamani tún wà. Indu zamani òun náà ni kọ́dún kọjọ́ ọjọ́ ni kó yípo, kọ́dún kan ó yí lérí ara wọn, á ní ọdún ni. Indu makani òun náà ni àyè tó ṣe pé a ti gbé ń lọ ṣọdún. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn nǹkan ní pọ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ. Wọ́n ná àwọn àyàd alimakaniya, wọ́n ná àwọn àyè tó ṣe pé gbogbo ìgbà ni wọ́n máa ń lọ pààrà, wọ́n máa ń pààrà àwọn àyè nì. Àwọn àyè nì náà nínú òfin ọdún náà la máa ń pè wọ́n. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá a bá wá dé ọ̀dọ̀ àfáà wa Salih Al-Fawzani Al-Allama rahimahullahu rahmatan wasi'a, bàbá ní súnmíyà al-eidu eidan li'annahu ya'udu wa yatakarrar kulla 'amin bil farhi was surur bima yassara Allahu min ibadati as-sawmi wal hajj alladhayn huma ruknani asasiyani min arkani al-islam. Bàbá ní ọdún nǹkan tí ń yípo ni, nǹkan tí ó máa lọ tí ó máa bọ̀ ni, tó ṣe pé yóò jẹ́ ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀, ọjọ́ tí èèyàn máa ń túra lẹ̀ dáadáa. Ṣùgbọ́n bàbá wa jẹ́ ó yé wa pé bima yassara Allahu min ibadati sawmi wal hajj. Àṣé bá a bá fẹ́ sọ̀rọ̀ ọdún nínú Islam, ìbádà ńláńlá la máa ń ṣe. A wá parí ìbádà ni, bá a bá ní ọdún àwẹ̀, A parí ìbádà àwẹ̀ fódìdí oṣù kan, a wá ṣọdún. Tó bákan náà lọ́dún iléyá, ìbádà hajjìn ń parí, a tún ṣọdún. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. A jẹ́ pé tá a bá wá wo ọ̀rọ̀ ọdún, kìí ṣọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu, ètò ni látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run ọba tó fáwa tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀, ẹjẹ́ abira wa, kí ni ohun tó jẹ́ ìyàtọ̀, kí ni ohun tó yà àwa tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kí ló yà wá sọ́tọ̀ sáwọn tí wọn kìí ṣe ọmọlẹ́yìn Ànábì, táwọn kìí ṣe mùsùlùmí? Ìyàtọ̀ wo ní ń bẹ láàrin ọdún tiwa àtọdún tiwọn? Ìyàtọ̀ wo ní ń bẹ ńbẹ̀? Àwọn àfáà jẹ́ ó yé wa pé ìyàtọ̀ tí ń bẹ ńbẹ̀ ni pé anana nakhtafiluna bil'id qurbatan wa ta'atan wa ibadatan lillah subhanahu wa ta'ala. Ìyàtọ̀ rẹ̀ ni pé àwa tá a jọmọ lẹ́yìn Ànábì, àwa máa ń ṣọdún. Ọdún tiwa tá ń ṣe ìjọsìn ni. Ọdún tiwa tá ń ṣe, a fi ń súnmọ́ Ọlọ́run ọba ni. Ọdún wa tá ń ṣe, a fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ni. Ọdún lọ́dọ̀ mùsùlùmí ìjọsìn ni. Ọdún lọ́dọ̀ mùsùlùmí ìbáàdà ni. Ọdún lọ́dọ̀ mùsùlùmí, a fi ń súnmọ́ ihun tá a fi ń súnmọ́ Ọlọ́run ọba jùlọ ni. Ọdún lọ́dọ̀ mùsùlùmí, a fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ni. A fi ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó, ẹ wá jẹ́ á wò dàkejì. Amma ghayruhum fayaktafiluna bi a'yad buniyat ala al-khurafa wal asatir wa ala shuhra wal hawa. Bàbá wa wo àwọn àdàkejì, àwọn tí wọn kìí ṣe mùsùlùmí, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, a rí pé ohun tí ń jẹ́ ọdún lọ́dọ̀ wọn, wọ́n mọ ọdún wọn, wọ́n máa lé àwọn àlọ́, àwọn irọ́, àwọn ọ̀rọ̀ tí ò nípìnlẹ̀ kan, àwọn ọ̀rọ̀ tí ò níbì kan tá a lè fi tì sí, kódà nínú àwọn ìwé òfin wọn. Kódà nínú àwọn ìwé òfin wọn, wọ́n ní àwọn nǹkan tí wọ́n ń pè lọ́dún tó ṣe pé kò sí nínú ìwé òfin wọn. Tẹ́ bá dọ́dọ̀ àwa mùsùlùmí, gbogbo nǹkan tá ń ṣe pátápátá, ẹ bá nínú ìwé òfin wa, ẹ bá nínú Al-Qur'ani, ẹ sì bá nínú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n ọdún lọ́dọ̀ àwọn ìdàkejì wa, ọdún lọ́dọ̀ wọn, àlọ́, irọ́, ọ̀rọ̀ tí ò nípìnlẹ̀ kankan, eré rẹ̀ náà ni wọ́n mọ ọdún lé. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún lọ́dọ̀ tiwa ijọ́ méjì náà ni, ọdún àwẹ̀ àtọdún iléyá. Bá a bá wá wo ọ̀dọ̀ àwọn kejì wa, wọ́n fẹ́ lè máa fi gbogbo ọjọ́ ayé wọn fi ṣọdún. La ilaha illallah. Tó, ẹ wá jẹ́ abira wa. Nígbà tá a ti gbọ́ gbogbo àwọn nǹkan tá a gbọ́ yìí, fama huwa al-eidul haqiqi, kí wá ní ohun tí ń jọdún? Kí làwọn àfáà pè lọ́dún fún wa? Níjọ́ kan, Sayyidina Ali, la ilaha illallah, àlífà kẹrin lẹ́yìn Ànábì wa Muhammad, tá a bá ní Abubakar ení, Umaru èjì, Usmanu ẹ̀ta, Ali náà lẹ́lẹ́kẹrin. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí Sayyidina Ali, tí ìṣẹ̀lẹ̀ ní ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa nípa ọ̀rọ̀ ọlọ́dún dé. Arákùnrin kan ó rí Sayyidina Ali lọ́jọ́ ọdún. Sayyidina Ali wá ń jẹ búrẹ́dì, ń jẹ pain. Pain tí ń jẹ yìí, khashinan, pain ní ti lé, pain tó ṣe pé d'une mauvaise qualité, pain náà dá. Sayyidina Ali ń jẹ. Arákùnrin yìí wá bi Sayyidina Ali pé, áá, lè ní ọjọ́ ọdún, ìwọ khalifa, áá, ìwọ tó ṣe pé bá a bá délé rẹ̀, ó yẹ ká bá oúnjẹ lọ rẹpẹtẹ, ká máa dunnú, ká máa yọ̀. Ó wá jẹ́ pé búrẹ́dì tí ò dáa, tí ò wúlò, búrẹ́dì tó ti gan ni wọ́n àlífà tó wá ń jẹ lénìí. Ah, la ilaha illallah. Èsì tí Sayyidina Ali tó fún arákùnrin yìí, òun náà lè kọ́ Fèmí àtẹ̀yìn. Sayyidina Ali wá ń sọ fárákùnrin yìí pé al-yawmu eidun wa gada eidun wa kullu yawmin la na'si Allaha fihi fahuwa Eid. Ó ní, à, lóòótọ́ ni, èní ìbáyé ọjọ́ ọdún ni, Kódà ọ̀la gan ọdún ni. Ó ní kullu yawmin, gbogbo ọjọ́, la na'sillaha fihi, tá a bá ṣe Ọlọ́run ọba nínú rẹ̀, pé ajíńjọ́ kan títí ilẹ̀ Ọlọ́run ọba fi wá mọ́, aṣọ́ra wa débi pé àṣẹ lọ́hun, àfojú wa ṣẹ lọ́hun, àfẹnu wa ṣẹ lọ́hun, àfi ìrìn wa ṣẹ lọ́hun, àfẹsẹ̀ wa ṣẹ lọ́hun, àfọwọ́ wa ṣẹ lọ́hun, àfara wa ṣẹ lọ́hun. Sayyidina Ali ní ìjọ́kíjọ́ tó o bá jí tó o wá bára rẹ níbi bá a pé tí ilẹ̀ Ọlọ́run ọba fi ṣú lẹ́ni, ìbádà ni mò ń ṣe, tí ilẹ̀ Ọlọ́run ọba fi ṣú lẹ́ni, èmi ìṣẹ́ lọ́hun gba ọ̀nà kankan. Sayyidina Ali ní ọjọ́ òní náà lọ́jọ́ ọdún. Ẹ wo ibi táwọn ẹni Ọlọ́run, ẹ wo ibi tí wọ́n gbé ọ̀rọ̀ ọdún lọ. Táwa rò pé kákan jẹun, ká lọ yídì, ká wọṣọ tó dáa, ká lọ yídì, ká kírun, ká gbọ́ útúbà, ká padà wálé nìkan náà lọ́rọ̀ ọdún ni. Ọ̀rọ̀ ọdún kọjá bẹ́ẹ̀ jàmá, ó kọjá bẹ́ẹ̀. Àwọn àfáà jẹ́ ó yé wa pé al-Eidul hakiki huwa al-yawmu alladhi nakhruju fihi min ad-dunya bil-iman al-kamil. Wọ́n ní ọdún tòótọ́, ọdún ọjọ́ tó ṣe pé a jáde kó láyé yìí pẹ̀lú ìmánì òdodo, ọjọ́ òní náà lọ́jọ́ ọdún. Bàbá lólé ayé títí títí títí, ìjọ tó bá jáde kó láyé, ó wá jáde pẹ̀lú ìmánì, ó jáde ní jíjáde mùsùlùmí tòótọ́, ó jáde ní jíjáde mùmíní tòótọ́, ó jáde láyé pẹ̀lú Ìsìláàmù, ọjọ́ òní náà lọ́jọ́ ọdún, ọjọ́ òní lọ́jọ́ ọdún. Àwọn kan tún jẹ́ ó yé wa pé al-Eidul hakiki huwa al-yawmu alladhi tadkhulu fihi al-janna ma'a alladhina an'ama Allahu alayhim minan nabiyyina wa sidikin wa shuhada wa salihin wa hasuna ulaika rafiqa. Wọ́n ní ọdún, ihun tí ń jẹ́ ọdún, ọjọ́ ọdún, òun náà lọ́jọ́ tó bá jáde kó láyé, ó jáde kó láyé o, ó wá Ọlọ́run wá ṣe ibùgbé ìgbẹ̀yìn rẹ̀ lálìjánà. Ọlọ́run ṣe ibùgbé ìgbẹ̀yìn rẹ̀, Ọlọ́run ọba ṣe é ní àlìjánà. Ó wá wà àlìjánà pẹ̀lú àwọn ẹni rí, ó wà àlìjánà pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, ó wà àlìjánà pẹ̀lú àwọn olódodo, ó wà àlìjánà pẹ̀lú àwọn ṣùhádà lẹ́mátì, àwọn tí wọ́n jagun sójú ọ̀nà Ọlọ́run, tẹ́mi wọ́n bọ́ sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n ní ìjọ tọ́rọ̀ rẹ bá parí sí bẹ́ẹ̀, ìjọ òní náà lọ́jọ́ ọdún fún ẹ. La ilaha illallah. Kódà àwọn kan tẹ̀ tún fi yé wa, wọ́n ní ọjọ́ ọdún huwa al-yawmu alladhi tara fihi rabbak anka radiya. Wọ́n níjọ́ ọdún náà lọ́jọ́ tó ṣe pé a ó pàdé Ọlọ́run, ó wá pàdé Ọlọ́run, ó pàdé rẹ̀ lẹ́ni tí Ọlọ́run ọba ń yọ́nú sí ọ. Ó pàdé Ọlọ́run, gbogbo wàhálà rẹ láyé, gbogbo ìrábàbà rẹ láyé, gbogbo ìdààmú rẹ láyé, Ọlọ́run ọba tẹ́wọ́ gbà á fún ọ. Ọjọ́ òní náà lọ́jọ́ ọdún. Jama, àwọn àfáà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa, kódà ara àwọn tí wọ́n jẹ́ ó yé wa pé ihun tí ń jẹ́jọ́ ọdún, òun náà ni ọjọ́ tó ṣe pé ó wá dúó, ó wá ń ṣe, òun sapá, òun sasẹ̀ nípa pé kí Ìsìláàmù kó lọ wájú, nípa pé kí Ìsìláàmù kó má rẹ̀yìn, nípa pé káwọn mùsùlùmí kí wọ́n máa ga. Wọn lọ́jọ́ tó bá ṣe bẹ́ẹ̀, ọjọ́ òní lọ́jọ́ ọdún o. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tá a bá wá ní àgbọ́yé ọ̀rọ̀ yìí dáadáa, a jẹ́ pé ọ̀rọ̀ tí àáfàá àgbà Al-Hafiz Ibn Rajab, ọ̀rọ̀ tó sọ ní ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ńlá ni. Àáfàá Al-Hafiz Ibn Rajab, bàbá fi ń yé wa pé laysa al-eidu liman labisa al-jadidu, innama al-eidu liman ta'atuhu tazidu. Laysa al-eidu liman tajammala bilibasin warrukub, innama al-eidu liman gufirat lahu dhunubu. Bàbá ní laysa al-eidu liman labisa al-jadidu. Ah, mo wá wáṣọ tuntun, ah, aṣọ mi ló dáa ju gbogbo aṣọ àwọn èèyàn lọ, èmi ni mo yá ìjù nínú aṣọ. Bàbá ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ṣùgbọ́n èyí nìkan lọ́dún. Wọ́n ní ohun tí ń jẹ́ ọdún, ah, man ta'atuhu tazidu, ẹni tó ṣe pé ìtẹ̀lé tọ́lọ́run ọba rẹ̀ ń fi gbogbo ògbà lékún, ẹni nìní sọdún. A jẹ́ pé tá a bá sọ pé ọdún, ihun tí ń jẹ́ ọdún, òun náà ni kí Ìtẹ̀lé tọlọ́run ọba, ìpáyà ara ẹnìkọ̀ọ̀kan wa, ìmánì wa kó máa lékún. Ihun tí ń jọ́dún nìyẹn. Bàbá tún jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ yìí, wọ́n ní laysa al-eidu liman tajammala bilubusi warrukubi, innama al-eidu liman gufirat lahu dhunubu. Ah, ihun tí ń jẹ́ ọdún kìí ṣe pé ká wá wọ aṣọ tó dáa, kìí ṣe pé ká wọ mọ́tò tó dáa, ká wà lérí kẹ̀kẹ́ tó dáa. Wọ́n ní kìí ṣe bẹ́ẹ̀ o. Ihun tí ń jẹ́ ọdún, ah, liman dhunubuhu, liman gufirat lahu dhunub, ẹni tó ṣe pé Ọlọ́run ọba forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn, ẹni ní ní ṣọdún. Bá a bá wá ní àgbọ́yé gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ yìí, a jẹ́ pé ọdún a fi máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, ọdún a fi máa ń mọ oore fọ́lọ́run ni. Bọ́ bá wá jẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé a máa ń fọdún fi dúpẹ́ ni, a máa ń fọdún fi mọ oore fọ́lọ́run ọba ni, a jẹ́ pé ṣukurullah ala ni'amihi yaqtadi al-bu'du amma harama. A jẹ́ pé ìdúpẹ́ fọ́lọ́run ọba lérí oore tọ́lọ́run ọba ṣe, ìdúpẹ́, ká dúpẹ́ fọ́lọ́run lérí oore, ó ní ìdí pé ká jìnnà sí gbogbo nǹkan tọ́lọ́run ọba ṣe léèwọ̀. A jẹ́ pé tá a bá ń ṣọdún, kó má wá jẹ́ pé ijọ́ ọdún láti wá gbàwé orí ibú gbọ̀nà wo. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lọ́jọ́ ọdún tó bá ti lọ kí ìdì, tó bá dé, ó bùṣe. Àyílà ọjọ́ ni kò ní kí, alásàrí ijọ́ ni kò ní kí, mangiribi ijọ́ ni kò ní kí, kódà ìṣá ìgan kò ní kí. Ihun tí ń jọ́dún lọ́dọ̀ ẹlòmíì nìyẹn. Yọ́ máa wá wọ́ kiri, yọ́ wọ aṣọ tó dáa, yọ́ máa lọ, yọ́ máa bọ̀, wọ́n máa wáyé ijó léríṣiríṣi. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún tá a bá ń ṣọdún, ká gbìyànjú gbogbo nǹkan tọ́lọ́run ọba kọ̀ ká jìnnà sí. Tá a bá ń ṣọdún, ká gbìyànjú gbogbo ihun tó jẹ́ nǹkan èèwọ̀ ká jìnnà sí. Káwọn ọkùnrin pẹ̀lú obìnrin kí wọ́n máa wá rò pọ̀ kí wọ́n náà wọ́n ń ṣọdún, nǹkan tí ó dáa ni o. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó tá a bá ti wá padà wá pẹ̀lú ògo Ọlọ́run, á tún wá yànnàná àwọn nǹkan tó kù nípa ọ̀rọ̀ ọlọ́dúndé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Assalamu alaikum warahmatulahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà, ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ nípa ọdún, a ti jẹ́ ó yé wa pé ìbáàdà náà lọ́dún, ìjọsìn ni. Tó báwo la ṣe máa ń wá ṣe ìbáàdà yìí gbà? A lọ ìdì lọ́jọ́ ọdún. Bá a bá dé ìdì, báwo la ti máa ń kírun ìdì gbà? Ẹ̀kọ́ ni, ihun tó yẹ kí gbogbo wa mọ̀ ni. Lákọ̀ọ́kọ́, àwọn àfáà jẹ́ ó yé wa pé lilmusalli an yaqra'a ma sha'a min al-Qur'an ba'da al-Fatiha fi rak'atay al-Eid bittifaqil ulama. Àpanupọ̀ àwọn àfáà láyé, wọ́n ní tó bá ti ké Suratul Fatiha, nǹkan tó bá nágbára ké sí nínú ìrun ọdún. Rákà méjì ni. Rákà alákọ̀ọ́kọ́, tó bá ka Fatiha bùṣe, súrà tó bá mọ̀ kàá sí rí rẹ̀ kó lọ rùkú. Àwọn àfáà sọ bẹ́ẹ̀. Rákà ẹlẹ́kejì, súrà tó bá mọ̀ lẹ́yìn ìgbà tó ti ka Suratul Fatiha bùṣe, ké súra ní ké sórí rẹ̀ kó má bárùn lọ. Àwọn àfáà ní kò burú bẹ́ẹ̀, ṣùgbọ́n yustahabbu an yaqra bilwaridi an rasuli sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n èyí tó dáa jù, èyí tá a fẹ́, òun ni pé bá Nábì ṣe ń kí Ìwọ náà gbìyànjú kó kí bẹ́ẹ̀. Súrà tánàbí máa ń kà lẹ́yìn Fatiha, ìwọ náà gbìyànjú kó kà á. Gbìyànjú. Súrà wo lànàbí máa ń wá kà? Faqad sahha anhu sallallahu alayhi wa sallam annahu kana yaqra'u fil rak'ati al-ula súrata Sabbih. Nínú àkọọ́lẹ̀ tá a bá ní pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lérí rákà àkọ́kọ́, Ànábì a máa ka sabisma rabbikal a'la. Tánàbí bá ka suratul Fatiha bùṣe, Ànábì ó ka sẹ̀bí. Bọ́bá wá bọ́ sérí rákà ẹlẹ́kejì, tó bá ka suratul Fatiha, Ànábì ó ka suratul Ghashiya. Ànábì ó ka suratul Ghashiya. A jẹ́ pé lérí rákà alákọ̀ọ́kọ́, Ànábì a máa ka súratu Sabbih. Lẹ́yìn náà Ànábì ó ka súratul Ghashiya lérí súra lérí rákà ẹlẹ́kejì. Ẹgbà wá kan sọ bẹ́ẹ̀. Kódà ẹgbà wá ní Imam Ahmad àti At-Tabarani wọ́n gbà wá fún wa. Ọ̀rọ̀ wọn ni wọ́n ní bá Ànábì ṣe máa ń kí nìyẹn. Tó bá ti ka súratul Fatiha bùṣe, yó ka súratul Sabbih. Tó nínú rákà àkọ́kọ́. Rákà ẹlẹ́kejì, Ànábì ó ka súratul Fatiha. Bó bá parí súratul Fatiha, ló ka súratul Ghashiya. Tó ọ̀rọ̀ tún wá kọjá bẹ́ẹ̀ láwọn ibòmíì, torí a rí nínú ẹ̀gbà wa míì tí wọ́n jẹ́ ó yé wa pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó bá ka súratul Fatiha bùṣe, Ànábì ó ka súratul Qaf wal Qur'an al-Majid. Ànábì ó ka súratul Qaf. Tó bó bá wá bọ́ sérí rákà ẹlẹ́kejì, Ànábì ó ka iqtaraba as-sa'a wanshaqqa al-qamar. Ànábì ó wá ka súra ní nínú rákà ẹlẹ́kejì. A jẹ́ pé àtẹ̀gbàwá àkọ́kọ́, àtẹ̀gbàwá èkejì, kò sí tí ò fẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀. Ìwọ sáà rí pé ó ṣe kan nínú méjèèjì. Tó bá ṣe pé kó ka súratu Sabbih, kó o sì fi súratul Ghashiya fi tẹ̀lé, wọ́n ní kò burú bẹ́ẹ̀. Nínú rákà àkọ́kọ́ Sabbih, rákà ẹlẹ́kejì al-Ghashiya, wọ́n ní kò burú. Tó bá sì ṣe pé riwaya ti Muslim náà lọ fẹ́ tẹ̀lé, lẹ́yìn ìgbà tó bá ka súratul Fatiha lérí rákà àkọ́kọ́, ka súratul Qaf. Tó bọ́ bá wá dérí rákà ẹlẹ́kejì, ka iqtarabati as-sa'a, ka súra ní riwaya Muslim nìyẹn. Tó bọ́ bá wá lágbára, ìwọ ìmáàmù, bọ́ bá lágbára àti lè ka wọn súra tá wí, kò burú. Bọ́ bá ti ka súratul Fatiha bùṣe, súra tó bá mọ̀ nínú Al-Qur'ani fi tẹ̀lé, kò burú, kò burú. Tó báwo la ṣe máa ń wá kírun yìí? Àwọn àfáà jẹ́ ó yé wa pé yustahabbu an yakuna al-qira'atu jahra. Ọ̀dà pípọ̀ afẹ́ bẹ́ẹ̀, irun ni a máa ń kí sókè ni, ó gbóhùn sókè ó fi kí ni, torí pé bẹ́ẹ̀ la bá lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìrun ìdí a máa ń gbóhùn sókè fi kí ni, bá a ṣe bá lọ́dọ̀ Ànábì nìyẹn. Ànábì gbóhùn sókè ní mọ̀nà. Ọ̀dà bá Ànábì ó bá gbóhùn sókè, law lam yakun yaqra'u ja'ran lamastata'a as-sahabatu naqla ma kana yaqra'uhu alayhi salatu wassalam. Bí kìí bá ṣe pé Ànábì ń gbóhùn sókè fi ké àwọn ọ̀run yìí ni, àwọn sàhábà wọn bá ti mọ nǹkan tánàbí kà dépò pé wọ́n wá kọ́ọ́lẹ̀ fáwà lẹ́ni, wọn bá ti mọ̀. Ànábì a máa gbé ohùn sókè fi kà àwọn súrà yìí ni. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó ẹ jẹ́ ó yé wa dáadáa, ìrun yídì a máa ń gbóhùn sókè fi, ìmáàmù ó gbóhùn sókè ní gbogbo àwa tá a wà lẹ́yìn rẹ̀ a máa gbọ́ nǹkan tó ń ké. Tó ìrun yídì, bọ́ bá ti ka súratul Fatiha, kó tẹ̀lé súnà Ànábì lérí nǹkan tánàbí máa ń kà náà ló dáa jù inú pé kó ka Sabbih lérí súra àkọ́kọ́ lẹ́yìn Fatiha, kó wá fi Al-Ghashiya fi tẹ̀lé lérí súra ẹlẹ́kejì.
Kàbí kó ka Suratul Qaf lérí súra lérí rákà alákọ̀ọ́kọ́. Bọ́bá wá di eré rákà elékejì, kó ka iqtarabati sáà, kó ka lérí súra elékejì, lérí rákà elékejì. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó bá a ṣe máa ń kí ìrun ọdún, eré rẹ̀ náà la wà. Àwọn nǹkan tá a máa ń kà àti bá a ṣe máa ń kà á gbà, àlàyé rẹ̀ náà la parí. Ó wá dáa, gbogbo àwa tá a ti kírun yídì rí, gbogbo wa náà la mọ̀ pé àwọn tẹkbíráàtì kan, àwọn Allahu akbar, Allahu akbar, Allahu akbar, àwọn tẹkbíráàtì kan ni ìmáàmù fi máa ń bẹ̀rẹ̀ ẹ̀rùn. Mélòó wá ní tẹkbíráàtì yìí o, àti pé báwo la máa ń ṣe é gbà? Alákọ̀ọ́kọ́ ni pé rákà méjì náà ni ìrun yídì. Nínú rákà méjèèjì yìí, bí ìmáàmù ṣe ń ṣe Allahu akbar, bẹ́ẹ̀ náà ni àwa tá ń bẹ lẹ́yìn ìmáàmù, àwa náà máa ṣe Allahu akbar, Allahu akbar. Bí ìmáàmù bá ti ṣe, ìwọ náà ó ṣe. Tó mélòó wá ni? Àwọn àfáà jẹ́ ó yé wa lérí àgbọ́yé wọn nípa súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní sábà takbirat fi raka'atil ula ba'da takbiratil ihram. Sábà takbirat, Allahu akbar, Allahu akbar tá a máa ń ṣe ni, wọ́n ní méje náà la ṣe lérí rákà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tá a bá ti ṣe takbiratul ihram. A jẹ́ pé bá a bá fi takbiratul ihram kún Allahu akbar tá a ṣe lérí rákà àkọ́kọ́, ó jẹ́ mẹ́jọ. Tó bá a bá wá wọnú inú rákà ẹlẹ́kejì, yukabbiru fi rak'ati thaniya hamsa takbirat ba'da takbiratul qiyam. Tó bá a bá wá wọnú rákà ẹlẹ́kejì, a kábàrà lẹ́ẹ̀márùn lẹ́yìn ìgbà tá a bá ti ṣe Allahu akbar tá a fi dìde ní, a tún wá kábàrà lẹ́ẹ̀márùn. Bọ́rọ̀ yìí bá yé wa dáadáa, a jẹ́ pé kí kábàrà títí rákà alákọ̀ọ́kọ́, a kábàrà lẹ́ẹ̀méje lẹ́yìn ìgbà tá a bá ṣe takbiratul ihram. Tó rákà ẹlẹ́kejì, a kábàrà lẹ́ẹ̀márùn lẹ́yìn ìgbà tá a ṣe takbira tá a fi dìde dúró ní, a tún kábàrà lẹ́ẹ̀márùn. A jẹ́ pé tá a bá fi takbiratul ihram fi kún rákà alákọ̀ọ́kọ́, a jẹ́ pé rákà takbira ni ó di mẹ́jọ. Bá a bá wá fi takbira títí kìyàm tá a fi dìde ní, tá a bá fi kún rákà ẹlẹ́kejì, tá a bá fi kún títí rákà ẹlẹ́kejì, a jẹ́ pé ó jẹ́ takbira mẹ́fà tá a ṣe. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá a wí yìí, ọ̀pọ̀ nínú àwọn àfáà náà ni wọ́n ṣàlàyé bẹ́ẹ̀. Kódà àwọn Ṣàfi'í bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bá a bá wá dọ̀dọ̀ àwọn Màlìkíyà àtàwọn Hanabila, àwọn ní àtẹ̀kbíra fi rak'atil ula yakunu sab'u takbirat bí takbiratil ihram. Wọ́n ní a takbiratul ihram yóò kún ní ó fi máa jẹ́ takbira méje. A jẹ́ pé lọ́dọ̀ àwọn Màlìkí, wọ́n ní yakunu sab'u takbirat bí takbiratil ihram. Wọ́n ní a fi takbiratul ihram kún, yóò máa jẹ́ méje. Àlàyé tá a ṣe lákọ̀ọ́kọ́, takbiratul ihram bá kún, yóò máa jẹ́ mẹ́jọ. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Màlìkí, wọ́n ní rọ́ o, takbiratul ihram tó bá kún, yóò máa jẹ́ méje. Tó bá bá wá wọnú rákà ẹlẹ́kejì, wọ́n ní khamsu takbirat ba'da takbiratul qiyam. A ṣe kábàrà lẹ́ẹ̀márùn lẹ́yìn ìgbà tá a bá ṣe kábàrà ti dìde. A jẹ́ pé lọ́dọ̀ àwọn Màlìkí, tẹ̀kbíra àkọ́kọ́ ó jẹ́ tẹ̀kbíra méje pẹ̀lú tẹ̀kbíratul ihram. Rákà ẹlẹ́kejì, a ṣe tẹ̀kbíra tún márùn lẹ́yìn ìgbà tá a bá ṣe tẹ̀kbíratul qiyam. A jẹ́ pé tá a bá fi tẹ̀kbíratul qiyam fi kún tẹ̀kbíra ti dìde nì, tá a bá fi kún, yóò máa jẹ́ tẹ̀kbíra mẹ́fà lọ́dọ̀ àwọn Màlìkí. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Bàbá wa dọ́dọ̀ àwọn Hànàfíyà, ah, Allahu akbar, wọ́n ní Inna takbira fi salati al-Eid yakunu thalathu takbirat fi rak'ati al-ula ba'da takbirati al-ihram. Ní takbira mẹ́ta ni lọ́dọ̀ tàwọn. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Wọ́n ní mẹ́ta ni, kò jù bẹ́ẹ̀ lọ. Tó mẹ́ta ni. Bọ́ bá ti wá ṣe mẹ́tẹ̀ẹ̀ta ni, ó ti dúó, ó ti dá. Tó ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta yìí ba'da takbiratul ihram, lẹ́yìn ìgbà tó bá ṣe takbiratul ihram ni o. A jẹ́ pé lọ́dọ̀ àwọn Hànàfíyà, takbira rákà alákọ̀ọ́kọ́ ó jẹ́ mẹ́rin. Ó ṣe takbiratul ihram, ó sì wá ṣe takbira mẹ́ta lẹ́yìn rẹ̀. Tó bọ́bá wá dínú rákà ẹlẹ́kejì, inú rákà ẹlẹ́kejì, wọ́n ní wà fi thaniya thalasa ba'dal qira, thalas, ó ṣe rákà, ó ṣe takbira mẹ́ta ba'dal qira, lẹ́yìn ìgbà tó bá kéwú bùṣe. Àlàyé pọ̀ lára ọ̀rọ̀ yìí, ayé rẹ̀ ọgbà wá, kọ́lọ̀n kó ṣàánú wa. Tó afáwa àgbà Ibn Umar radiyallahu anhu, bàbá fi ń yé wa nínú ọ̀rọ̀ kan pé shahidutul adha wal fitr ma Abi Huraira fakabbara fil ula sab'a takbirat qabla al-qira'ah wa fil akhirah sab'a qabla al-qira'ah. Ìmáàmù wa, ìmáàmù Abu Huraira, Ibn Umar ní mo kírun lẹ́yìn Abu Huraira, kódà mo kírun iléyá lẹ́yìn rẹ̀, bákan náà mo kírun ààwẹ̀ lẹ́yìn rẹ̀. Ihun tí mo fura sí nípa tekbirati lọ́dọ̀ Abu Huraira ni pé nínú rákà àkọ́kọ́, sábùn tekbirat, tekbira méje náà ni Abu Huraira ṣe kó tó di pọ́ bẹ̀rẹ̀ sí kírun, kó tó di pọ́ bẹ̀rẹ̀ sí ka Suratul Fatiha. Kó tó ka Suratul Fatiha, ó ṣe tekbira méje. Tó nígbà tó dé rí rákà ẹlẹ́kejì, ó wá ṣe tekbira márùn. Kọlọ́n kó ṣàánú wa. Àdíìsì yìí, erí rẹ̀ náà ní ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú, erí rẹ̀ náà ni wọ́n jókòó lé. Kọlọ́n kó ṣàánú wa. Bá a ṣe mọ́ ń ṣe àwọn tẹ̀kbìrátù ní náà lárí ni. Tó ìbéèrè tá wa bíra wa ni pé ọ̀dà, ìgbàgbé lè dé, èèyàn lè gbàgbé. Ìmáàmù wa dé yídì lẹ́ẹ̀kan náà, ọkàn bẹ̀rẹ̀ sí kí wọn ní Allahu akbar, AlhamduliLlahi rabbil alamin, ló bá bẹ̀rẹ̀ sí ká lọ. Ah, àwọn jama wọ́n fura lẹ́yìn pé ah, bàbá ti gbàgbé àwọn tẹ̀kbìrátì tó yóò ṣe. Lákọ̀ọ́kọ́, àwọn tẹ̀kbìrátì yìí súnà ni, súnà ni. Ó fi hàn pé kìí ṣọ̀ranyàn, a jẹ́ pé kìí ṣe nǹkan tó lè ba ìrun jẹ́. Faman tarakahu amdan sahat salatuhu wa kana tarikan li sunnah. Ẹni yóò tó bá wá mọ̀ọ́mọ̀ tó jùúlẹ̀, ẹni ní ìrun rẹ̀ dá. Kódà ìrun gbogbo àwọn jàmáà tí ń bẹ lẹ́yìn rẹ̀, ìrun wọn dá, nǹkan kan ò ṣerun wọn. Ṣùgbọ́n òun ní ó máa gba ìdájọ́ pé ó ju súnà Ànábì wa Muhammad, ó jùúlẹ̀. Ṣùgbọ́n ìrun tó kí ní ìrun ní lálàáfíà lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tó mọ̀ọ́mọ̀ tó jùúlẹ̀ tó lóun ò fẹ́ ṣe, àwọn àfáàjẹ́ ó yé wa pé ìrun rẹ̀ dá, ṣùgbọ́n òun ni ó dúó nídùú ẹni tó ju súnà Ànábì wa Muhammad lẹ̀. Tó wa man tarakahu sahawa, ẹni bá wá gbàgbé tó ju àwọn tẹ̀kbìrátì yìí lẹ̀, ó dé ìdí lẹ́ẹ̀kan náà, ẹlòmíì báwọn èèyàn ṣe pọ̀ tó rí pé èèyàn lọ́pọ̀ tó yìí, jìnnìjìnnì ti mú, ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí bà á, tó dé rí irun lẹ́ẹ̀kan náà, Allahu Akbar, ọkàn bẹ̀rẹ̀ sí ó kí Fatiha mọ́lẹ̀ wá ń kí lọ, ó gbàgbé ni, kìí ṣe pọ́ fẹ́ bẹ́ẹ̀. Tó man tarakahu sahwa walam yatazakkar illa ba'da shuru' fil qira'ah, ó gbàgbé, ó ti wá ń bá Suratul Fatiha lọ kó tó di pé ó wá fura, ó wá rántí. Àwọn àfáàní fala ya'udu ilayhi wala yasjudu lis-sahw. Ẹ jẹ́ kọ́rọ̀ yóò yé wa o. La ya'udu ilayhi, kò ní padà mọ́. Ó ti bẹ̀rẹ̀ sí ka Fatiha, Ó ti gbàgbé àwọn tẹ̀kbírátì yìí, ó ti wá ń ka Fátíà lọ, má padà, a kìí padà, má padà. Ìmọ̀ ló nàdí ní o, ọgbọ́n ògbé, má padà mọ́. Nígbà tó ti lè mú ẹnu lé Fátíà tó ti ń bá lọ ní èyí ní bọ́ nìyẹn, má padà. Kódà wala yasjudu lisahw, kìí sì ṣe pé nígbà tó bá wá parí irun ó tún wá ferí kanlẹ̀ lẹ́ẹ̀mejì, yóò fi nóhun túnrun ṣe. Irun ẹ̀ ò bàjẹ́ o, irun rẹ̀ ò bàjẹ́, ó gbàgbé ni, kò sí wàhálà kan bẹ̀. Ìdájọ́ ṣẹ̀ríà lérí rẹ̀ ni pé o gbọ́dọ̀ padà. Kódà nígbà tó o bá rántí tó ti bẹ̀rẹ̀ sí ka Suratul Fatiha, má padà mọ́, mọ́ bárùn rẹ̀ lọ. Tó bọ́ bá wá di pé ó wá parí ìrun, àwọn àfáà tún jẹ́ ó yé wa pé kò sí nǹkan kan tó fẹ́ ṣe o, ò ní forí kanlẹ̀ o, ò ní forí kanlẹ̀ o. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó kútùbà ọjọ́ jímà, astaghfirullah, kútùbà ọjọ́ ọdún, kútùbà ọjọ́ ọdún. Lákọ̀ọ́kọ́, ìyàtọ̀ tí ń bẹ láàrin ìrun ọjọ́ jímà sí ìrun ọdún, ìbáàjọ́ ọdún iléyá, ìbáàjẹ́ ọdún àwẹ̀, a rí pé ọjọ́ jímà kútùbà la máa ń ṣe náà ká tó kírun. Lọ́jọ́ jímà a ṣe kútùbà náà, a wá kírun. Ṣùgbọ́n lọ́jọ́ ọdún, ìdàkejì rẹ̀ ni ìrun láàkí ná ká tó ṣe kútùbà, a kírun, a ṣe kútùbà. Ẹ jẹ́ ká gbọ́ hadisi tí Sa'id kàbí Abu Sa'id al-Khudri radiyallahu anhu tó gbà wá fún wa látọ̀dọ̀ ànábì. Ó dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yakhruju yawm al-fitr wal adha ila al-musalla. Ànábì a máa jáde lọ ààyè kírun ọdún. Al-musalla kìí ṣe mọ́sálásí. Bí ó bá sí ìdí kan pàtàkì, ìdí kan gbòógì, a gbọ́dọ̀ kírun ọdún nínú mọ́sálásí. Ká wá pápá kan, ká wáyè kan, kódà tó jìnnà sílùú díẹ̀, ibẹ̀ ló yẹ ká ti kírun ìdí. Àṣàkáṣà tó dóde lénìí tó di pé gbogbo mọ́sálásí ni wọ́n ti ń kí ìdí, àṣà tí ò dáa ní, àṣà tí ò dáa ní. Kódà àṣà ni ihun tí òfin Ìsìláàmù fẹ́ látara pé ká kí ìdí, àní rí mọ́. Torí kí gbogbo wa ká péjọ ní, gbogbo àwa mùsùlùmí tá a wà lágbègbè kan, ká péjọ, ká ríra wa, ká fi bá a ṣe pọ̀ ní, káwọn ọ̀tá Ìsìláàmù kí wọ́n rí bá a ṣe pọ̀, kẹ́rù ó bà wọ́n. Ọ̀dà nígbà tá a bá wá ń kí kélekèle, bẹ́ẹ̀ bá rí mọ́sálásí kan tí ò ju sàlùn ẹlòmíì lọ, àwọn èèyàn wá kóra wọn jọ síbẹ̀, wọ́n wá yan èèyàn kan síwájú, yóò náà ń kí ìdì fún wọn. Ọ̀rọ̀ tí ò dáa ni o. Ẹ jẹ́ kí gbogbo wa ká papọ̀ láyè tó tóbi tí ó gba gbogbo wa, tí agbára wa tá a lè fi bá a ṣe tó ní, tá a lè fi àwọn ọ̀tá Islam. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì a máa wá jáde lọ musalla, fa awwalu shay'in yabda'u bihi as-salat. Nǹkan àkọ́kọ́ tánàbí máa ń ṣe tó bá dé yídì, ànábì ó kọ́kọ́ kírun ni. Ìrun la kọ́kọ́ máa ń kí lọ́jọ́ ọdún o. Tó bánábí bá wá kírun bùṣe, ànábì ó wá dúó, yakumu muqabila nas, ànábì ó wá kọjú máwọn èèyàn, ànábì ó kọjú mọ́ gbogbo àwọn èèyàn, wa nasu julus ala sufufihim, gbogbo àwọn èèyàn ó jókòó, wọ́n wà ní jókòó wọn lérí sáfù wọn bí wọ́n ṣe kírun. Ànábì ó wá ṣe wáàsí fún wọn, ànábì ó sọ̀rọ̀ ọ̀dùnnú fún wọn, ànábì ó kì wọ́n nílọ̀, ànábì ó pa wọ́n láwọn àṣẹ, ànábì ó jẹ́ kí wọ́n mọ̀ pàápàá nǹkan tí wọ́n wá ṣe, ànábì ó tún wá ṣàdúà fún wọn. Ọ̀dà gbogbo àwọn nǹkan tá a kàálẹ̀ yìí, ṣé gbogbo rẹ̀ náà là ń rí láwọn yídì tá ń lọ? Jàmọ́, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. A ṣe wáàsí fúnra wa, a bára wa sọ̀rọ̀, a kìlọ̀ wà bàjẹ́ tí ń bẹ lọ́wọ́ ara wa, a kìlọ̀ rẹ̀ fúnra wa. Àwọn nǹkan tó yẹ ká lọ ṣe ní ìdì nìyẹn. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó a fẹ́ wá lọ yídì, àwọn wo ló yẹ kí wọ́n lọ yídì, àti pé àwọn àwo ni wọ́n ní lọ yídì? Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ńlá ni. Gbogbo mùsùlùmí yányányá, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, ọmọdé, àgbàlagbà, àlejò, onílé, gbogbo wa ló yẹ ká lọ kí yídì. Nínú òfin Ìsìláàmù, Èèyàn kan ṣoṣo náà ni Islam yọ sọ́tọ̀ pé ìwọ ò ní lọ yídì. Ta lolúwa rẹ̀? Òun lobìnrin tí ń ṣe ń dà lọ́wọ́, obìnrin tó ṣe pé ń bẹ nílé opó, ọkọ rẹ̀ kú, tó ọkọ rẹ̀ kú, ìwà ń ṣopó lọ́wọ́, irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ kò ní lọ yídì. Lẹ́yìn ní gbogbo àwa tá a kù pátápátá, gbogbo wa la lọ yídì. Kódà Ànábì bá a débi pé àwọn obìnrin tí wọ́n bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, Ànábì bá a débi pé káwọn náà kí wọ́n lọ yídì. Àyè ọgbà wa mọ́, àbá ka hadith Ummu Atiyya, àbá ka fún wa, àbá ṣàlàyé ọ̀rọ̀ hadith Ummu Atiyya, àbá ṣàlàyé rẹ̀ fúnra wa dáadáa. Kódà Ànábì bá a débi, wọ́n bá a débi pé wọ́n bi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ó ní kí gbogbo wa ká lọ yídì. Ànábì ní bẹ́ẹ̀ ni. Ọ̀dà ẹni tí ó bá wá ní jàlábíyà tí ó wọ̀ ńkọ́? Ànábì ní kó gba jàlábíyà lọ́dọ̀ ọmọ ìyá rẹ̀ kó wọ̀ kó fi lọ yídì. La ilaha illallah. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ìhun tá a bára wa sọ lénìí, Ọlọ́run abẹ́ ni ó jẹ́ wúlò fún wa o. Jẹ́ ó wúlò fẹ́ni tó sọ, sì jẹ́ ó wúlò fáwọn tí wọ́n gbọ́ náà. Ọlọ́run dákun, àwa bẹ́ẹ̀ ni o. Ọ̀pọ̀lọpọ̀ ọdún Ọlọ́run já ṣe lókè ìpẹ̀. Èyí tó dájú, ọdún tí ń bọ̀ yóò wá, iléyá tí ń bọ̀ ó wá, ọdún àwẹ̀ tí ń bọ̀ yóò wá, ṣùgbọ́n ìjà wa ìjà kù lérí ilẹ̀ kó tó dìgbà náà. Ọlọ́run dákun, má dẹ́mi wa lógbòdò. Ọlọ́run dákun, má ṣe wá lẹ́lẹ́mí kúkúrú o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله.